Yin Olúwa o, àwa ò lè ṣe káwa má yin Olúwa o. Bàbá wa ló jẹ́ Ọlọ́run àgbàlagbà o, bàbá wa ló jẹ́ Ọlọ́run àgbà òye. Àwa kò lè ṣe káwa má yin Olúwa o, hallelujah o. Tọ́ ẹ kú lé báyìí náà la ṣe bẹ̀ tá a kára lé ẹ̀rìn wá náà la ṣe bẹ̀ tí à ń kéré ọ̀nà. Bí wọ́n ti tó bí ọjọ́ 2 3 tá ti gbọ́n ara wa kẹ́yìn tàbí tá ti ríra wa kẹ́yìn, ẹ̀kọ́ àti náà la ṣe bẹ́ẹ̀ tí a máa kíra wa. Tọ̀, ǹjẹ́ ẹ jẹ́ kí àjọ máa ṣe bẹ́ẹ̀ kájọ máa kí gbogbo olólùfẹ́ ètò yìí tí a ṣe bẹ́ẹ̀ tí àjọ wà ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Ẹ wò, má jẹ́ ń tàn yín, ọjọ́ tẹ̀ fi ń wà kókó ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ náà, etí náà ò ní di láṣẹ ti Èdùmàrè. Àtọ̀ ètò yìí, ètò yín, ètò gbogbo aráàlú, ètò gbogbo ọmọ Nàìjíríà, ètò ọwọ́ agbára rẹ̀. Gẹ́gẹ́ bí ìṣe wa, ètò yìí náà ní iléeṣẹ́ ìránṣẹ́ Temple of Fire and Miracle Ministry takò tí Jésù tó ń ṣe agbátẹrù fún, tá a fi kalẹ̀ sí nọ́mbà 21-23 ní àdúgbò Olúyẹmí ní Yaba, l'Ondo City, Ondo City, Nàìjíríà. Bẹ́ẹ̀ ní ẹ má jẹ́ ń tàn yín, lónìí tí ń ṣe Sunday àkọ́kọ́ nínú oṣù kẹrin ọdún 2023. Ẹ wo akọ́ ètò rẹ̀ nínú oṣù yìí, mo sì mọ̀ pé yóò so èso rere fún ẹ̀mí àti ìwọ. Ọ̀dà wòlíì àgbáyé tó lọ àgbékalẹ̀ sí orí ìjọ yìí bákan náà, wọ́n ti ṣe báyìí, wọ́n ti wà ń kalẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn ní yàrá agbára yìí fún ti tòní. Táwọn ẹni tí mò ń porí, ìyẹn wòlíì James Àyànfẹ́ Ayọ̀délé tí gbogbo wọn ń pè ní bàbá owó agbára rẹ̀, tí wọ́n jẹ́ JP, founder, Temple of Fire and Miracle Ministry Worldwide. Wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wà ń kalẹ̀ báyìí ní yàrá agbára yìí fún ti tòní. Bákan náà, mo kí Evangelist Mary Àyànní tí wọ́n jẹ́ olùkàbíyèlè fún bàbá wòlíì ayọ̀ ní yàrá agbára fún ti ìrọ̀lẹ́ tòní yìí náà ni. Ó dáa kí bàbá wòlíì ò tó máa wọlé kí wa agbára àti tòní, ẹ jẹ́ kí n máa gbé ọ ká sì máa gbẹ̀rẹ̀ tó yìí lóní pẹ̀rọ kí tó sì máa tó gẹ́gẹ́ bí ó ti yẹ kó lọ. Ó dáa, gẹ́gẹ́ bí atọ́kùn ètò yìí, èmi a sì máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí kò lóhùn mi, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ẹni pé wọn ò jọra wọn. Michael Ológundé ló kọ mi lẹ́yìn tí gbogbo wa ń pè ní Mike Wonder. Ẹ kú àyè bẹ̀, ẹ sì kú òsínmi òní. Bàbá wòlíì.
Olóòtú.
Bàbá, ẹ jẹ́ kí n máa tọ̀wọ̀tọ̀wọ̀ kí n káàbọ̀ sún yàrá agbára fún ti tọ̀sán tòní.
Ẹ ṣé, olóòtú.
Bàbá, ẹ rí i pé ẹ àkọ́ ètò rẹ̀ nínú oṣù kẹrin ọdún 2023.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá báńkì gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n wà ní lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kí ni máa fi san oore rẹ o bàbá? Kí ni máa fi san oore rẹ o
ọmọ?
Kí
Kí ni máa fi san oore rẹ, ẹ̀mí mímọ́? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà káàkiri nílé lóko, níbi gbogbo tí afẹ́fẹ́ ìkànnì yìí fẹ́ dé. Mo gbàdúrà pé oṣù tuntun yìí á jẹ́ oṣù ìyanu.
Àmín. Àmín.
Mo ní nínú oṣù ẹ̀tọ́ yín tó ti lọ, Ọlọ́run á dá padà.
Àmín. Bàbá, ẹ wá máa ṣèlérí ètò yìí pẹ̀lú àdúrà ká máa bẹ̀rẹ̀ ètò yìí lónìí pẹ̀lẹ́ o.
Ọlọ́run ayérayé, Ọlọ́run ìyanu, ẹ̀yin ló ní gbogbo ohun gbogbo níkàáwọ́. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ gbàkóso lé.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣeun, bàbá wòlíì. Bá a bá ní káwò báyìí, bàbá, lánàá lórí ẹ̀rọ agbègbè tá a jùlọ sí lánàá, ẹ sàn kankan ń bẹ̀ lánàá, àmọ́ tẹ́ ẹ fìdí rẹ̀ múlẹ̀ tán pátápátá, ẹ tí mo sì fẹ́ kẹ́ ẹ sọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ náà.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Kí wọ́n ní ọ̀rọ̀ náà ní pé ní ẹ sọ pé ní bẹ́ẹ̀ èèyàn bá wà tí a fẹ́ gbé ayé ohun tó ń dìde, pé ó nílò àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan láti gbé. Bàbá wòlíì, fún àpẹẹrẹ, ọmọ tí bá ń rákò báyìí, ẹ bàbá fẹ́ dìde, bàbá, ẹ rí i pé a nílò kankan láti pé kó sọpọ́ọ̀tì rẹ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó láti gbé dìde, láti lè rìn sí ọwọ́ iwájú sẹ́yìn.
Iwájú.
Bàbá wòlíì, ìgbédìde kí ni tó túmọ̀ sí?
Olóòtú.
Bàbá wòlíì.
Ohun tí a fi rán mi ó mà lágbára.
Tọ̀.
Oṣù kẹrin.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Oṣù ńlá ni o.
Ẹ àdúpẹ́.
Oṣù kẹrin.
Ẹ o.
Oṣù ìtẹ̀síwájú ni o.
Àdúpẹ́.
Oṣù kẹrin, oṣù ìgbédìde ni.
Àdúpẹ́, àdúpẹ́.
Ìgbédìde fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn.
Tọ̀.
Oṣù ńlá lóṣù ìjẹ́, olóòtú.
Ẹ ṣeun, bàbá.
Ohun tí Ọlọ́run gbé kalẹ̀ nínú oṣù kẹrin, òun ni ìgbédìde.
Ẹ o. Kábíyèsí.
Ìgbédìde Jósẹ́fù lórí ilẹ̀. Báwo ni ti Jósẹ́fù ṣe jẹ́?
Ẹ o.
Kí ni ìgbédìde ṣe ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Jósẹ́fù lórí ilẹ̀?
Àdìtú ni, olóòtú.
Bẹ́ẹ̀ ni, bàbá wòlíì.
Àdìtú ni. Ó gbà ká tu, ká tu, Ká tú kalẹ̀, ká lè fi òkodoro ọ̀rọ̀ Ọlọ́run ká fi yé àwọn ènìyàn.
Ká tú kalẹ̀. Kábíyèsí bàbá, nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa ìgbẹ́dìde Joseph báyìí, lóòótọ́ bàbá ní ká wò ó, ìtàn Joseph, kò sẹ́ni tí ò mọ ìtàn arákùnrin wa yìí. Bàbá, ẹ rí i pé àwọn ọ̀tá àwọn ẹ̀gbọ́n rẹ̀, wọ́n dúró gẹ́gẹ́ bí ọ̀tá fún wọn, ò fẹ́ kí ọ̀nà rẹ̀ ó tọ́, kó sì lọ gẹ́gẹ́ bí ọmọ tí ó ní ògo. Àmọ́ bàbá, ẹ rí i pé látàrí àwọn ìdojúkọ wọ̀nyí, ó padà borí. Bàbá wòlíì, gẹ́gẹ́ bí àwa náà, kí ni ìgbésẹ̀ tá a nílò láti lè dojúkọ àwọn nǹkan tí ń bá wájú wa yìí?
Olóòtú o.
Bàbá.
Òun ni ọ̀rọ̀ yìí fi jáde.
Tọ̀.
Ìrìn àjò oṣù kẹrin ó ní í ṣe pẹ̀lú ìgbédìde.
Nínú.
Ìgbésẹ̀ tí a gbé, ó mọ̀ pọ̀lọpọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá. Ó dà.
Ṣùgbọ́n ká tó lè lọ sí ìgbésẹ̀, ẹ jẹ́ ká mọ ìtumọ̀ ìgbédìde.
Ẹ o.
Tí ì bá ṣe pé ìgbédìde, ohun tó tọ́ka sí, ohun tó túmọ̀ sí, ó pọ̀ lọ́pọ̀lọpọ̀.
Ẹ o.
Ènìyàn ti wà ní abala kan.
Ẹ o.
Ènìyàn ti wà lórí ilẹ̀. Ènìyàn ti wà tí ò lè tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni.
Ènìyàn ti wà tí ọwọ́ kún. Ènìyàn wà tí ò lè bímọ, tí ò ní agbára láti lè bímọ gẹ́gẹ́ bí ọkùnrin. Bẹ́ẹ̀ náà ni àwọn kan wà bí obìnrin, bí ipò àgàn. Àwọn kan wà tí ilé ayé ti sún.
Kábíyèsí.
Àwọn kan wà tí ò tilẹ̀ gbàgbọ́ pé oṣù yìí lè jẹ́ oṣù ìyanu fún wọn. Àwọn ni Ọlọ́run rán mi sí láti lè jíṣẹ́ ìgbédìde fún wọn. Ẹni tí Ọlọ́run bá dẹ̀ ti ránṣẹ́ sí, ló yẹ kó máa jó, kó máa yọ̀, torí pé ibi tó wà yẹn, ìsàlẹ̀ lórúkọ rẹ̀, ìsàlẹ̀ ló wà.
Bẹ́ẹ̀ ni.
O ò tí ì lè dìde àfi kó mọ ohun tí a ń pè ní ìgbédìde.
Ìgbédìde.
Tó o bá mọ̀ ọ́n, báwo ló ṣe fẹ́ dìde?
Àbí?
Ẹni tó ṣubú sílẹ̀ tí wọ́n ní kó dìde, tó ní báwo ló ń ṣe fẹ́ dìde, ọwọ́ méjèèjì ti kán, ẹsẹ̀ méjèèjì ti kán.
Ó ti kán. Ó ti rọ.
Àfi kí Ọlọ́run ó ṣiṣẹ́ yẹn.
Kábíyèsí.
Òun lọ̀rọ̀ ìgbédìde fi jáde. Gbogbo ènìyàn tí a bí nínú obìnrin, tí a fi ọ̀bẹ bí tàbí tá a bí níbí ènìyàn, ìgbédìde tọ́ sí ọ. Nínú oṣù kẹrin, gbọ́ àlàyé ni Olúwa ló ń fẹ́ gbé ọ dìde. Mi mọ nǹkan tó hámọ́wọ́ ẹ. Mi mọ nǹkan tó títí tó ti fi ayé rẹ rò wípé bóyá kìíní ò lè tẹ̀síwájú, á gbé ọ dìde.
Ó dà. Àmín. Ọ̀dà, ẹ rí i pé ẹ bàbá rẹ ní bálà ọ̀là ẹ ṣe bẹ́ẹ̀ kì í yá ní kíákíá. Ẹ wò ó, ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ tòní, èmi náà fẹ́ ṣe bẹ́ẹ̀ kí n jàǹfààní ẹ̀kọ́ tòní. Owó kò sọ́wọ́ ẹ̀mí àti ìwọ wọn kan fìdílé ká ti ṣe bẹ́ẹ̀ kájọ gbádùn ẹ àkórí tòní tà pè ní ìgbéjìdé Joseph lórí ilẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ wò ó, ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká lọ òkè lọ́hùn káwọn ti ń bẹ̀ ń bẹ̀. Bàbá wa padà dé, ọ̀rọ̀ ìgbédìde Joseph lórí rẹ̀, a máa gbọ́ kókòrò rẹ̀ sí iwájú sí àti ohun tí ìgbédìde tó ṣe bẹ́ẹ̀ tó túmọ̀ sí, a máa mọ̀ ní ọ̀rẹ́ tòní. Mò ń bọ̀ ná, ó yá, lókè lọ́hùn káwọn ti ń bẹ̀ ń bẹ̀, à ń padà bọ̀, ẹ má yìí kú, à ń bọ̀.
Ọlọ́run mi, èmi yìn ọ́. Ọlọ́run mi, èmi yìn ọ́. Ọlọ́run mi, èmi yìn ọ́ sẹ́. Ọlọ́run mi, fún àánú rẹ̀ bàbá lórí mi, fún ìfẹ́ rẹ̀ bàbá lórí mi. Ọlọ́run tó tóbi ni, àtọba tó tóbi jù, ní káwọ́ rẹ̀ níbi ọ̀gbìn ilẹ̀ wà o. Agbára òkè gíga ní tirẹ̀ pẹ̀lú o. Alágbára o, èmi wo lẹ mo tẹríba. Mo kúnlẹ̀ níwájú Olúwa bàbá rere, nítorí òun lí Olúwa mi. Ẹlẹ́dàá mi, mo mọ̀yán lógo. Ọlọ́run mi, èmi yìn ọ́. Ọlọ́run mi, èmi yìn ọ́. Ọlọ́run mi, èmi yìn ọ́ sẹ́ bàbá mi, fún àánú rẹ̀ lórí ẹgbẹ́ mi, fún ìfẹ́ rẹ̀ bà mí lórí ilé mi.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dòbúkọ o. Àgùntàn ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dàgbò. Ẹrú ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kókó ọgbà alẹ̀ ó dolówó dọlọ́mọ o. Lèmi ṣe ń yìn ọ́ lógo Ọlọ́run alágbára ńlá o. Ẹ o, Ọlọ́run mi èmi yìn ọ́. Ọlọ́run mi èmi yìn ọ́. Ọlọ́run mi èmi yìn ọ́ sẹ́ fún àánú rẹ̀ lórí ilé mi, fún ìfẹ́ rẹ̀ bàbá lórí iṣẹ́ mi.
Gbé mi sókè bàbá.
Gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè, kí n ga ju ayé lọ. Ògo ayé mi jẹ́ kó yọ jáde. Tètè ṣe o Jésù, má má jẹ́ kó pẹ́.
Kí lẹ ti wí o?
Gbé mi sókè, Gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè, kí n ga ju ayé lọ.
bàbá.
Ògo ayé mi jẹ́ kó yọ jáde. Tètè ṣe o Jésù, má má jẹ́ kó pẹ́.
Bàbá wa tí bẹ lọ́run, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ìrìn àjò tòní, Olúwa máa bá wa lọ.
Àmín.
Ẹ gba gbogbo ògo.
Àmín.
Gbogbo ọkàn tí ó wò ó, gbogbo ọkàn tí ó gbọ́, lórúkọ Jésù, ẹ yà wọ́n lẹ́nu.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Gẹ́gẹ́ bí ohun tí mo sọ ṣáájú, àkòrí ńlá ni Ọlọ́run rán mi sí gbogbo àgbáyé: ìgbédìde Jósẹ́fù lórí ilẹ̀. Ìgbédìde Jósẹ́fù lórí ilẹ̀. Kí ló fà á tí Ọlọ́run fi yànnàná tó fi mú Jósẹ́fù jáde? Kí ni Bíbélì ń sọ nípa Jósẹ́fù? Ta ni Jósẹ́fù? Gbogbo aláti mọ ìtàn yìí, ṣùgbọ́n láì fi àkókò ṣòfò, ìrìn àjò Jósẹ́fù, ó yẹ kó o mọ̀ pé kò sí ẹni tọ́lọ́run ò lè gbé dìde. Ẹ já wo Bíbélì láì fi àkókò ṣòfò. Ẹ já wo Bíbélì wa nínú ìwé Genesis chapter 41. Ẹ já wo 37 yẹn, kí ló sọ sísàlẹ̀? Yes.
Òun náà sì dára lójú Fáráò àti ní ojú àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀. Fáráò sì wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé, ẹ á lè rí ẹnìkan bí irú èyí, ọkùnrin tí ẹ̀mí Ọlọ́run bẹ nínú rẹ̀?
Ọkùnrin tí ẹ̀mí Ọlọ́run ń bẹ nínú rẹ̀. Yes.
Fáráò sì wí fún Jósẹ́fù pé, níwọ̀n bí Ọlọ́run ti fi gbogbo nǹkan wọ̀nyí hàn ọ́, kò sí ẹnìkan tí ó ṣe amòye àti ọlọ́gbọ́n bí ìwọ. Ìwọ ni yóò ṣe olórí ilé mi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ni a ó sì máa ṣe àkóso rẹ̀, ni a sì máa ṣe àkóso àwọn ènìyàn mi. Ìfẹ́ lè mi ò fi jù ọ́ lọ. Fáráò sì wí fún Jósẹ́fù pé, wò ó, èmi fi ọ́ jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì. Fáráò sì bọ́ òrùka ọwọ́ rẹ̀ kúrò.
Ó bọ́ òrùka ọwọ́ rẹ̀ kúrò.
Ó sì fi bọ́ Jósẹ́fù ní ọwọ́.
Ó fi òrùka ọba, ó fi bọ́ Jósẹ́fù lọ́wọ́.
Ó sì fi aṣọ ọ̀gbọ̀ dáradára àti aṣọ ẹ̀wọ̀n wúrà tí ó ní ọ̀ṣọ́ sí ní ọrùn.
Èyí tó ní ọ̀ṣọ́, ó gbé sí ọrùn ẹ̀.
Ó sì mú gun kẹ́tẹ́kẹ́tẹ́ kejì tí ó ní.
Hey, Ọlọ́run ìgbédìde. Yes.
Ó sì mú gun kẹ́tẹ́kẹ́tẹ́ kejì tí ó ní. Wọ́n sì ń ké níwájú rẹ̀ pé,
Wọ́n bẹ̀rẹ̀ sí ń ké níwájú Jósẹ́fù pé, Lórúkọ Jésù, Ọlọ́run á gbé wọn náà dìde.
kábíyèsí. Àmín.
Àlá ló mà là, àlá ló là, ló di ohun tó Ọlọ́run tayọ, ló di ohun tí ó di ẹni tí gbogbo ayé ń wárí fún, ló di ẹni tí gbogbo ayé ń wá, ló di igbákejì ọba, ló di igbákejì gọ́fìnà ní gbogbo ilẹ̀. Bàbá tó ń gbọ́ mi, má ro ọmọ yẹn pin. Òbí mẹ́ta, ó fẹ́ràn méjì, ó ta kan dànù. Ìgbédìde yẹn ti wà ń bẹ̀ sà. Ẹni tí a fi fún òun la fi fún. Lórúkọ Jésù Olùgbàlà, bó bá ṣe rí àmì mẹ́ta ṣe, àánú Ọlọ́run á gbé ọ dìde.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àwọn wo ni a fẹ́ gbé dìde nínú oṣù kẹrin? Àkọ́kọ́, gbogbo àwọn ọkùnrin tó ti ń ṣiṣẹ́, tí wọ́n ti ń rìn déédéé, tí ìrìn àjò wọn ń sáré dáadáa, tí ipá pin, tí wọn ò tẹ̀síwájú mọ́, a fẹ́ gbé ọ dìde. Ọkùnrin tó ń ṣiṣẹ́, tó ti ń lọ, tó ti ń bọ̀, tí nǹkan ṣoṣo dẹ̀ dúró, tí ipá wọn pin, Ọlọ́run ló fẹ́ gbé yín dìde. Ìkejì, gbogbo àwọn obìnrin tó wà nílé ọkọ tí ayé ti gba ògo yẹn lọ, tí gbogbo nǹkan ti dàrú, ọmọ ò sí níbẹ̀, gbogbo ìjà, gbogbo ẹ̀, Ọlọ́run ló fẹ́ dá sí, ló fẹ́ gbé yín dìde. Nítorí ìdí èyí, nínú oṣù kẹrin, o nílò kó súnmọ́ Ọlọ́run.
Mo fẹ́ kó mọ̀ pé ẹrù tó gbégbégbégbé tí Ọlọ́run tí wọn ò lè bá ẹgbẹ́ yẹn, bàbá fẹ́ bá ẹgbẹ́. Ìwọ̀n ńlá pè ní ìgbédìde tí ó fààyè rẹ̀ sókè. Òun la pè ní ìgbédìde tí ó gbé ọ sókè. Òun la pè ní ìgbédìde tí ó la ọ̀nà àbáyọ fún ayé rẹ̀. Gbọ́, ẹni tó dá ayé àti ọ̀run ní kí n sọ fún ẹ wípé má rora rẹ pin o. Ẹ̀ṣẹ̀ kan tí ènìyàn lè ṣẹ̀, tó lè ṣẹ̀ tí inú lè fi bí Ọlọ́run ẹlẹ́dàá ni pé Olúwa fi mí lẹ̀ bí mo ṣe wà. Ìwọ ọkùnrin, o gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ nínú oṣù yìí. Jẹ́ kí ìwọ náà ó mọ̀ pé a sì lè gbé ayé mi dìde. Ọlọ́run ní agbára láti sọ ohun tó ti dàrú, láti fà jáde, láti sọ ohun tí ayé ti bàjẹ́, láti sọ di tuntun. Ọlọ́run ní agbára láti tú ìtàn ayé rẹ kọ. He has the power. The power belongs to him. His name is Almighty Father. Ọlọ́run gbogbo àgbáyé, Ọlọ́run tí ò sọ ohun tí ò lè sìn. Mi mọ̀ bóyá o ti bìlítù ara ẹ̀, o kàn tiẹ̀ mọ̀ wípé ìrìn àjò tó rìn kì í ṣe bí Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ rán ọ. Ìrìn àjò tó rìn débi tó dé yìí, àsìkò ti tó o. Gbàgbé nípa ohun tó ti lọ, gbàgbé nípa ìkólọ rẹ, ìkólọ tuntun Ọlọ́run á dá padà.
Àmín.
Mo lọ, Ọlọ́run á dá padà.
Àmín.
Àwọn ogun mẹ́rin, ogun márùn, ogun mẹ́fà, èyí tó jẹ́ pé ayé ti sọ pé kíní ò lè ṣeé ṣe, ṣùgbọ́n mo fi dá ọ lójú pé o nílò kó súnmọ́ ẹni tó dá ayé àti ọ̀run. O nílò kó súnmọ́ ẹlẹ́dàá rẹ, nítorí pé o ní kó rántí ẹlẹ́dàá rẹ nígbà tí ọjọ́ ibi ò tí ì dé. Ẹja wo Bíbélì, ẹja wo Bíbélì wa, ẹja wo ìwé Jòhánù orí 5, Jòhánù orí 5, ẹja wo ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 9. Kí ni Bíbélì sọ níbẹ̀? John chapter 5, we start the reading from verse 5 to verse 9. Yes.
Ọkùnrin kan sì wà níbẹ̀.
Gbọ́.
Ẹni tí ó wà ní àìlera.
Òun náà wà láìlera.
Ní ọdún 38.
Yes.
Bí Jésù ti rí ní ìdùbúlẹ̀, tí ó sì mọ̀ pé ó ti pẹ́ tí ó ti wà níbẹ̀, ó sì wí fún ọkùnrin náà pé.
Ó wí fún ọkùnrin náà pé.
Ìwọ fẹ́ kí a mú ọ lára dá bí?
Ṣé o fẹ́ kí n gbé ọ dìde? Ṣé o fẹ́ kí n mú ọ lára dá?
Abirùn náà sì dá lóhùn wípé, Ọ̀gbẹ́ni, èmi kò ní ẹni tí ìbá gbé mi sínú adágún.
Yes. Ọ̀gbẹ́ni. Mi ò lé ènìyàn Kò sẹ́ni tó fẹ́ gbé mi dìde, kò sẹ́ni tó fẹ́ ràn mí lọ́wọ́. Yes.
Nígbà tí mo bá ti ń rìn lọ sínú omi náà, nígbà tí mo bá ti ń wọnú sínú omi náà, bí èmi bá ti ń wọnú rẹ̀, ẹlòmíràn sọ̀kalẹ̀ sínú rẹ̀ ṣáájú mi.
Bí bá ti ń wọnú ẹ̀,
Jésù wí fún un pé, dìde, gbé àkéte rẹ, kí o sì máa rìn.
Ó wí fún un pé, Dìde. Hallelujah.
Hallelujah.
Ìgbédìde rẹ̀, ọwọ́ Kristi ló wà. Láì ní Jésù, a lè gbé ọ dìde. Tí èṣù àbí ẹ̀ṣẹ̀ tàbí ohun ayé bá gbé ọ dìde, tó dìde, tó ń bú, tó ń yanga, Sátánì ní agbára láti dá padà sílẹ̀, torí pé òun ló ṣiṣẹ́. Ṣùgbọ́n níbi tó dé yìí, ó yẹ kó súnmọ́ Ọlọ́run fún ìgbédìde ayé rẹ̀. Ẹ já wo ẹsẹ̀ kan, ẹ já wo ìwé Lúùkù orí 5, ìwé ìrere orí Lúùkù orí 5. Ẹ já wo ohun tí ẹsẹ̀ 5 sọ níbẹ̀. Ìwé Lúùkù orí 5, ẹsẹ̀ 5, ẹ já kà sísàlẹ̀. Yes.
Símónì sì dá lóhùn, ó wí fún un pé, Olùkọ́ni, gbogbo òru àná ni àwa fi ṣiṣẹ́.
Ó wí fún un pé, Olùkọ́ni. Gbogbo ẹ̀ láti ṣe wà, láti dààmú àti ṣe gbogbo ẹ̀. Yes.
Àwa kò sì mú nǹkan.
A ò mú nǹkan.
Ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ,
Wàá gbọ́ o, nítorí Olúwa ó ti sọ̀rọ̀.
èmi ò ju àwọn náà sí ìsàlẹ̀.
Máa ju àwọn mi sí ìsàlẹ̀.
Nígbà tí wọ́n sì ṣe èyí, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ẹja.
Wọ́n ṣe léyìí. Lórúkọ Jésù, àánú Ọlọ́run á fọ̀n nínú ayé rẹ.
Àmín.
Ohun tó yẹ kó ṣe lónìí, ó yẹ kó wá Jésù Olùgbàlà rí. Súnmọ́ Ọlọ́run, jẹ́wọ́ Jésù lólúwa àti Olùgbàlà, kọ̀ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, fà mọ́ ẹni tó lè dá, ẹni tó lè bá ọ ṣe, ẹni tó fẹ́ gbé ọ dìde. Jésù Kristi lórúkọ rẹ̀. Ó lé ọ̀kan ní lánàá, ọ̀kan ní lónìí, ọ̀kan ní títí ayé. Jésù yẹn wà ń bẹ̀. Mi ìmọ̀ bóyá o ti gbà á, mi ìmọ̀ bóyá o fẹ́ láti bọ́, o fẹ́ ká gbé ọ dìde. Súnmọ́ àpótí ẹ̀rọ yìí, mo fẹ́ kó nawọ́ rẹ̀ síwájú, sọ pé Jésù Kristi.
Jésù Kristi.
Mo ti ṣẹ̀.
Mo ti ṣẹ̀.
Sọ pé mo ti ṣẹ̀.
Mo ti ṣẹ̀.
Mo ti kọ ìlànà rẹ sílẹ̀.
Mo ti kọ ìlànà rẹ sílẹ̀.
Ṣùgbọ́n ní ti ìwàásù tèmi, mo gbàgbọ́ pé ìwọ ló lè ṣe é.
Ṣùgbọ́n ní ti ìwàásù tèmi, mo gbàgbọ́ pé ìwọ ló lè ṣe é.
Mo jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà mi.
Mo jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà mi.
Mo jẹ́wọ́ rẹ ní Olúwa àti Olùgbàlà mi.
Mo jẹ́wọ́ rẹ ní Olúwa àti Olùgbàlà mi.
Mo kọ̀ èṣù àti ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Mo kọ̀ èṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀.
Mo pinnu láti máa tẹ̀lé ìwọ ẹlẹ́dàá mi títí dópin ayé mi.
Mo pinnu láti máa tẹ̀lé ìwọ ẹlẹ́dàá mi títí dópin ayé mi.
Jésù Kristi.
Jésù Kristi.
Pa orúkọ mi rẹ́.
Pa orúkọ mi rẹ́.
Kúrò nínú ìwé ọ̀run àpáàdì.
Kúrò nínú ìwé ọ̀run àpáàdì.
Kọ orúkọ mi sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn.
Kọ orúkọ mi sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn.
Láti òní lọ.
Láti òní lọ.
Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
Mo fẹ́ kó gbé ìgbésẹ̀, wá ilé ìjọsìn sí ẹ̀gbẹ́ rìn, máa lọ, máa kọ́ ẹ̀kọ́ Bíbélì, súnmọ́ Ọlọ́run. Ìgbédìde rẹ ó dájú lẹ́ni lórúkọ Jésù. Àlàáfíà.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakùn ti Jésù.
Ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀ tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìráláàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ní Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe.
Ah, tọ́ ẹ̀yin ará ilé, mú kéyìn pé ẹ káàbọ̀ padà láti bí ìṣẹ́jú díẹ̀ báyìí tí Olúwa ti ń lo bàbá wòlíì fún wa. Ẹ mo sì lérò pé ní a ti rí nǹkan kan dìmú nínú àkórí tòní tá a pè ní ìgbédìde Jósẹ́fù èèyàn lórí ilẹ̀. Tọ́ bàbá, mú kéyìn pé ọkọ wọn láti ẹ̀kan.
Ẹ máa ṣeun.
Bàbá wòlíì, ọ̀rẹ́ tẹ́ tí wọ́n lónìí ó ti ṣe ọ̀ lágbára dáadáa. Bàbá wòlíì, kó tó di pé a máa ti ẹnu bọ̀rọ̀ dáadáa, ẹ sọ̀rọ̀ ń pa àlá Jósẹ́fù wípé ó padà wá sí ìmúṣẹ.
Ó wá sí ìmúṣẹ.
Bàbá wòlíì, ìbéèrè mi kó tó di pé ń máa bí yín ní àwọn ìbéèrè tuntun wà nínú ọkàn mi. Bàbá, kí ni àlá ní í ṣe nínú ayé èèyàn? Torí pé ọ̀pọ̀ èèyàn tí ẹ̀ ń rò, wọ́n máa ń sọ wípé ní àlágọ̀ àlágọ̀. Bàbá, ẹ bá tàn mọ́lẹ̀, kí ni iṣẹ́ àlá ṣíṣe nínú ayé ọmọ èèyàn?
Olóòtú.
Bàbá wòlíì.
Ìrìn àjò ọ̀rọ̀ Ọlọ́run, ó wà fún ìtọ́ni, ó wà fún ìkọ́ni, ó wà fún ìkíni nílọ̀. Torí náà, tọ́lọ́run bá fún ọ ní àlá tó fún ẹ ní ìran ayé ẹ, ó ń ṣàlàyé ohun tó fẹ́ ṣẹlẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Àti ìgbà tí ó ṣe, Ọlọ́run ó ń ṣàlàyé ẹ̀ ní.
Tọ́ mo ti yọ tí mo fẹ́ yọ. Ọ̀dà 08034738793 náà ní nọ́mbà bàbá tí ẹ láǹfààní àti orí ọ̀fẹ́ láti máa pè wọ́n sí lẹ́yìn tó tún ní bá ti yọ̀ǹda wọn tán. Ẹ ti gbọ́ lẹ́ẹ̀kan sí, 08034738793, nọ́mbà tí ẹ máa pè wọ́n sínú. Bákan náà, bẹ́ẹ̀ fẹ́ máa sọ lórí ẹ̀rọ WhatsApp náà, nọ́mbà yẹn náà lẹ́sẹ̀ bẹ́ẹ̀ tí ẹ fi bá ń sọ lórí ẹ̀rọ WhatsApp bàbá wòlíì. Bákan náà, lórí ẹ̀rọ Facebook bàbá, ẹ search fún Prophet James Ayanfẹ́ Ayọ̀délé, ẹ mọ̀ bàbá live and direct lórí ẹ̀rọ Facebook àti iṣẹ́ ìyanu tó bá ti ń ṣe nípàdé àdúrà ọwọ́ agbára gbogbo ẹ̀ lẹ́mọ̀ nínú ẹ̀rọ Facebook live and direct. Tó kò dé bó ti ní àárín bẹ̀ wọ́n ó jẹ́. Tó bàbá, ẹ ṣeun. Ibi tí àárín bẹ̀ ládé yìí, gẹ́gẹ́ bó ní ṣe jẹ́ Sunday àkọ́kọ́ nínú oṣù kẹrin, bàbá rí i pé Sunday àkọ́kọ́ yìí, olóhùn tá a máa fi ń ṣe bẹ́ẹ̀ ni a máa fi ń ṣe nǹkan kan tá a pè ní ọrẹ májẹ̀mú. Bàbá, ẹ jẹ́ kó dín mọ̀ fún gbogbo Nàìjíríà tí wọ́n ń gbọ́ wá lọ́wọ́lọ́wọ́.
Olóòtú o.
Bàbá wòlíì.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tọ́.
Iṣẹ́ yẹn ò dúró.
Adúpẹ́.
Ọlọ́run dẹ̀ ń tẹ̀síwájú.
Olúwa ṣeun.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Ọlọ́run tó ń nawọ́ sí iṣẹ́ ìránṣẹ́ yìí. Àdúrà mi pé nínú oṣù kẹrin, ẹ̀tọ́ rẹ tó ti há á dà padà fún.
Àmín, àmín, ẹ ṣeun bàbá. Ẹ ìyẹn ló bó ti jẹ́, ó jẹ́ bó ti lóhùn ó jẹ́. Bàbá wòlíì, ẹ nípa ti ọ̀rọ̀ ọrẹ májẹ̀mú yìí, bàbá tí ẹ fẹ́ san, bó láti tọ́, bó láti rìn?
Olóòtú.
Bàbá.
Lójú ẹ̀rọ amóhùnmáwòrán yìí, òun ló ń lọ níbẹ̀.
Tọ́. Àkáǹtì nọ́mbà yìí.
Account number yẹn, òun ní ká san sí.
Ó dà. Ó dà, ẹ ṣeun.
Mo gbàdúrà pé lórúkọ Jésù, ìyanu Ọlọ́run á gbé òdìdè.
Àmín, àmín. Tọ́ ẹ̀yin ará ilé, kò sóhun tí ó ṣe bẹ́ẹ̀ tó kéré jù nínú ohun tí Olúwa fún èmi àti ìwà láti ṣe bẹ́ẹ̀ láti fi ránṣẹ́ Olúwa lọ́wọ́. Ẹ ìyẹn lọ bó ti lóhùn ó lọ. Bàbá, ẹ rí i pé oṣù tuntun la tún bọ́ sí báyìí.
Bẹ́ẹ̀ni olóòtú, bẹ́ẹ̀ni.
Ìpàdé àdúrà wa agbára lè ti ń bọ̀ lọ́nà yìí, mo sì mọ̀ pé yóò ní agbára dáadáa, a ní ìkìmí dáadáa. Bàbá, ìpàdé àdúrà yìí, nígbà míì ọ̀pọ̀ ẹgbà máa ti ẹ̀jùkú máa rò pé, ah, Olúwa, ṣé òun náà ló tún ṣe iṣẹ́ agbára yìí? Ẹ bẹ́ẹ̀ ni, ògo ni forúkọ Ọlọ́run lókè ọ̀run, torí pé tiẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ń pinnu lọ́wọ́ ṣe nípàdé àdúrà náà tí ọ̀sẹ̀ tí a fẹ́ mú yìí. Ẹ sọ̀rọ̀ nípa wípé bá a bá ń bọ̀ pé ká mú ilẹ̀ lọ́wọ́, iyẹ̀pẹ̀ pupa àti iyẹ̀pẹ̀ dúdú, pé a fi gbàdúrà, pé a sì fi iyọ̀ sí àárín ilẹ̀ náà bá a bá ń bọ̀. Bàbá wòlíì, bí n bá ní kí n bí yín sà, àdìtú rẹ̀ ní bẹ nínú ilẹ̀ yìí.
Olóòtú o.
Bàbá.
Ilẹ̀ jẹ́ ohun tó lágbára lọ́pọ̀pọ̀.
Kábíyèsí Olódùmarè.
Ó jẹ́ ohun tó lákàkì. Nítorí pé ilẹ̀, inú rẹ̀ láti mú wa jáde, inú rẹ̀ ládẹ̀ tó padà sí.
Kábíyèsí.
Gbogbo ìṣeré rẹ̀ lórí ilẹ̀, inú ilẹ̀ náà ni. Lórúkọ Jésù, àánú Ọlọ́run á fún nínú ayé rẹ̀.
Àmín, àmín. Tọ̀, ẹ̀yin aráalé, ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ ayélujára bàbá wòlíì yẹn lórí ẹ̀rọ Facebook wọn. Ẹ ṣáàṣì fún Prophet James Àyànfẹ́ Ayọ̀délé, ẹ máa wà live and direct báyìí lórí ọjọ́ Wednesday tí ń ṣe ọjọ́ àánú. Ẹ bẹ́ẹ̀ ni ẹ ní aago 9 sí aago 11:30 nípàdé ọ̀dọ́ náà máa ń gbéra sọ ní ìjọ Temple of Fire and Miracle Ministry Takoto Jésù tó wà ní nọ́mbà 21, 23 ní àdúgbò Olúyẹmí ní Yaba, l'Ondo City, Ondo City, Nàìjíríà, lábẹ́ pé bàbá wòlíì, èèyàn wòlíì Àyànfẹ́ Ayọ̀délé tí gbogbo à ń pè ní bàbá wo agbára rẹ̀. Bàbá, kó tó di pé a máa fi òní ṣe lọ, gẹ́gẹ́ bí ìṣe ní bàbá wòlíì, kí wá ní ohun tí ẹni fún wa gẹ́gẹ́ bí àmọ̀ràn yín fún gbogbo ọmọ Nàìjíríà tí ń gbọ́ wa?
Olóòtú o.
Bàbá.
Àmọ̀ràn yìí ní Bíbélì náà ni màá ti mú.
Bẹ́ẹ̀ tí yín rí, bàbá wòlíì.
Torí pé a ò lè sọlẹ̀ ní ẹran ara pẹ̀lú ẹni tó bá kún fún ẹ̀mí mímọ́.
Kábíyèsí.
Òun ni Ọlọ́run máa ń tú àṣírí fún. Àmọ̀ràn yìí ó wà nínú ìwé Amos, ìwé Amos yẹn orí 7, ìwé Amos orí 7. Ẹ já wo ohun tí ẹsẹ̀ ìkẹta sọ. Ó ní, "Olúwa ronúpìwàdà, nítorí èyí yóò ṣẹ lé Olúwa wí." Mi mọ nǹkan tó yẹ kó o ti lélélélé, àṣeéṣe o, àṣẹ mọ́ ọ lára.
Àmín.
Ọlọ́run ti ronúpìwàdà, gbogbo tó lòun ò ní gbà fún ẹ.
Ẹ o.
Ó ti ọ̀tá ti lélélé, wọ́n ti fà á fà á fà á.
Kábíyèsí.
Ṣùgbọ́n wá gbọ́ o, Ọlọ́run ti ronúpìwàdà, ó pé ìwọ bàbá yìí, máa gbé ọ dìde kúrò lórí àkéte àìsàn.
Àmín. Àmín.
Ìwọ màmá yìí, máa gbé ọ dìde.
Ẹ o. Àmín.
Máa jẹ oúnjẹ àmọ́.
Àmín.
Ìwọ brọ́dà yìí, kìlàkìtà ti tó.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ọlọ́run sọ fún mi pé jẹ́ mo ti ronúpìwàdà.
Ẹ o.
Ohun tí mo ní ò ní lè ṣe tẹ́lẹ̀, ohun tó mo ní ò ní lè dà tẹ́lẹ̀ nílé bàbá yẹn, bí àwọn ọ̀tá ṣe mì ọ́ tó, mo ti ronúpìwàdà, mo fẹ́ fà ọ́ sókè.
Ẹ o. Bẹ́ẹ̀ ni. Ah, ah.
Lè bàbá láàjẹ́ ta ni agbára àti ìmísí òkú tó lè ní kò ní ṣe é ṣe?
O. Kábíyèsí.
Wàá gbọ́ o, àsìkò ní ìmọ̀ bóyá ìwọ náà ò tí gba Kristi Jésù ní Olúwa tí olùgbàlà rẹ.
Tọ́. Wo.
Tó o bá ti lè gbà, Ọlọ́run ti ronúpìwàdà, ìjìyà tó lóun fẹ́ fi jẹ ọ́ àti kà kúrò.
Bẹ́ẹ̀ ni. Kábíyèsí.
Ohun tó kàn ní pé ìdùnnú, owó, ìfọ̀kànbalẹ̀, ìṣerere, àlùyọ, ẹ̀mí gígùn àti àlàáfíà.
Àmín. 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 Àmín.
Olóòtú, kò ṣe rí nìyẹn.
Ẹ ṣeun bàbá wo bàbá kẹ́ ẹ tó máa lọ, bàbá, àwọn àyìn ṣèkọ ọ̀yọ̀ kan fún gbogbo ọkàn tí wọ́n sọ pé nàláì àwọn pásítọ̀ wọ̀nyí ìkan náà gbogbo wọn ẹ̀rẹ́ ni wọ́n ń pa fún bàbá, àmọ́ ẹ̀rẹ́ ní fún irú àwọn tí ń sọ ọ̀rọ̀ báyìí tí sì ní èrò ọkàn búburú sí ara wọn.
Olóòtú.
Bàbá wòlíì.
Kò sí bó ṣe lè ṣe, àwọn èèyàn ò lè rí bákan. Àwọn kan wà nígbà tí Jésù Olùgbàlà wá sáyé.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Àwọn kan sọ pé irọ́ ló pa.
Bẹ́ẹ̀ ni.
À ń ṣe bí ọmọ Joseph ní irọ́ ní gbogbo tó ẹ kúrò níbẹ̀.
Àbí?
Bẹ́ẹ̀ náà ni bó ṣe rí ní àtètèkọ́ṣe.
Ó wà nísinsìnyí.
Bẹ́ẹ̀ ló wà nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí o. So a lè ṣe ká má rí ọmọ Sátánì, a lè ṣe ká má rí ọmọ ègbé Kò sí, gbogbo wa ò lè gbàgbọ́ papọ̀.
tí ò ní gbàgbọ́.
Bíbélì ní ìgbìkún ni fún àwọn tí ò rí mi tó gbà mí gbọ́.
Kábíyèsí.
Torí náà gbogbo àwọn tó ń sọ sọkúsọ yẹn, ẹ fi wọ́n lẹ̀ sí tiwọn. Wọn ò tí ì ṣí mi, wọn ò tí ì mọ̀ pé ẹnìkan wà tó ju ẹnìkan lọ.
Kábíyèsí.
Jésù Kristi ọ̀kan ni lánàá, lónìí àti títí láé.
títí ayérayé. Ẹ ṣeun bàbá. Tọ 08034738793 nọ́mbà tí ẹ máa pe bàbá sí lẹ́yìn tí ó nìyẹn bí bá ti yọ̀ǹda wọn tán báyìí báyìí. Nọ́mbà náà rí lẹ́ẹ̀kan sí 08034738793. Bàbá, ẹ jẹ́ ká máa gbàdúrà ká máa fò ní ṣe lọ.
Ọlọ́run alágbára, mo nawọ́ mi sí gbogbo ìdílé, sí gbogbo ẹbí, sí gbogbo orí, Olúwa dáwọ́lé wọn.
Àmín.
Ibi tí agbára ti kún ọ tó fẹ́ tẹ̀síwájú, Olúwa gbé wọn dìde.
Àmín.
Ayé rẹ gbé dìde.
Àmín.
Iṣẹ́ rẹ gbé dìde.
Àmín.
Kọ́ńtrátì tó ti lọ yẹn, Olúwa dá padà.
Àmín.
Ìbùkún rẹ táyé ti gbọ́wọ́lé lórí, Olúwa fàyè gbà.
Àmín.
Ó yá, bú jáde.
Àmín.
Lọ ṣe rere.
Àmín.
Lórúkọ Bàbá àti tí Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tọ́ àti ìyọ̀ǹda bàbá náà nù 08034738793 nọ́mbà tí ẹ mọ̀ pé wọ́n ti báyìí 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 torí àti ṣe bẹ́ẹ̀ àti yọ̀ǹda wọn. Ǹjẹ́ títí di ọjọ́ 8 láti láǹfààní láti máa pàdé lórí ètò yìí bákan náà, ẹ ojú wa kò ní kọ àtúrí o, bẹ́ẹ̀ sì ni tiwa kò sì ní kọ àtúngbọ́. Ǹjẹ́ ẹni náà mi ò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ẹni pé wọ́n jọra wọn. Ológundé Michael náà ló kọ ọ̀tọ̀dọ̀ tèmi, eléyìí tí gbogbo wa ń pè ní Mike Wonder. Ẹ kú sí mi òní, àlàáfíà lọ kò ní fàyè wá sílẹ̀ o. Ǹjẹ́ ló kọ bàbá wòlíì, ló kọ ìyá àyànfẹ́, ló kọ èmi náà láfi dágbére fún wa ní pé ní ó dàbọ̀, tó dijọ́ 8.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.